Tó ẹ̀rù.
Èmi fẹ́ kúrò nínú igbó yìí. Bẹ́ẹ̀ lókè, bẹ́ẹ̀ sọ̀kalẹ̀, ẹ̀ lè kúrò.
Ìwọ, ọwọ́ bá ọ. Wà tán bí ẹ ṣe bẹ́ẹ̀ ni sámọ́ wa lọ́wọ́, ọwọ́ ti bà yín. Ó kùnrin dẹ́gbẹ̀gbà.
Ẹ wo gbogbo ẹ̀yin ẹ̀mí burúkú nugbó ní pàtẹ́lẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Àwọn ẹlẹ́mìí òkùnkùn gangan rèé. Ah, arábìnrin jábẹ́sẹ̀ wá sọ̀rọ̀.